Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ẹ kú dédé àsìkò, gbogbo ojú tó láǹfààní àti máa wò mí àti gbogbo etí tó láǹfààní àti máa gbọ́ mi, ṣe dáadáa lábáyín lórí gbogbo awuyewuye tó ń lọ lọ́tún lọ́sì lórí ẹ̀rọ ayélujára. Mò ń fi àkókò ìbẹ Alhaji wa King Dr. Saheed Òṣùpá Olúfimọ Mátàgbàmọ́lẹ̀ àti Olúfimọ fans worldwide, látòrí president Alhaji wa Waheed Asojú àti Olúfimọ Royal Parliament, látòrí Alhaji wa Lajero Onírinlájà, Alhaji wa Lukman Situ Sangalo, Alhaji Luku Bansin, Alhaji Akilapa, Alhaji Ọlọ́runwà, Alhaji Saina Sango, Alhaji Ọpẹ́ Lótò, wọ́n pọ̀ tí mi ò lè dárúkọ tán, àti gbogbo Olúfimọ worldwide pátápátá. Alhaji wa King Dr. Saheed Òṣùpá Olúfimọ Mátàgbàmọ́lẹ̀, bàbá, ẹ dáríjì mí, ẹ foríjì mí. Mo fọlá àyà tó bí yín bẹ̀ yín, ẹ dáríjì mí. Mo fọlá bàbá tó bí yín tó sọ lọ́kọ̀ yín wá sáyé, mo fi bẹ̀ yín, ẹ foríjì mí. Mo fi ẹlẹ́dàá yín gangan mo fi bẹ̀ yín, ẹ foríjì mí. Mo fi ẹlẹ́dàá àwọn ọmọ yín bẹ̀ yín, ẹ foríjì mí. Ẹ rí ní rí i pé ó ti wà nínú àkọọ́lẹ̀ pé irú àkókò báyìí nǹkan báyìí máa wáyé. Ó ti wà nínú challenges tẹ́ẹ̀rì látara mi, ó dẹ̀ ti wà nínú challenges tẹ́mi náà ó rí látara yín. Ẹ jọ̀ọ́, ológo ni yín, olókìkí ni yín, ògo yín ò ní wọ mi, ògo yín ò ní wọ ọ̀kùn, ẹ ní dológo àná, ẹ ní wálẹ̀ lágbára Ọlọ́run Ọba, ẹ ní ṣubú ẹ̀mí, ẹ ní ṣubú ara, àti gbogbo àwọn olólùfẹ́ yín jákèjádò gbogbo àgbáńlá ayé àti ẹbí àti family. Ẹ foríjì mí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹnìkan kò force mi, fúnra mi ni mo jáde ni mo wá ṣe fídíò apology fúnra mi ni ó tọkàn mi wá. Mo fi Ọlọ́run Ọba tó lẹ̀mí mi búra, ẹ dáríjì mi, ẹ foríjì mi. Alhaji King Dr. Saheed Òṣùpá Olúfimọ Mátàgbàmọ́lẹ̀, ẹ mọ̀ mí dáadáa, ẹ mọ̀ pé ọmọ tó lóyà tán ni. Voice record yín tí mo ní lọ́wọ́, mo máa ń tún gbọ́ pé àà, ṣé mi náà máa di ẹni tí ọkọ̀ ń bá Alhaji Saheed Òṣùpá sọ̀rọ̀ báyìí? Mo máa ń fi múnú ara mi dùn ni o. Ẹ foríjì mi o. Mi ò tiẹ̀ lérò wípé nǹkan báyìí lè ṣẹlẹ̀, ipò máa di tó máa di nǹkan tí màá fi sọ pé mo fẹ́ fi máa bá yín jà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run àti tànábì, mo fi ẹlẹ́dàá yín bẹ̀ yín tọkàntọkàn ni mo fi wá ṣe fídíò apology yìí o, nítorí Ọlọ́run àti tànábì. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ní ṣubú ẹ̀mí, ẹ ní ṣubú ara, ògo yín ò ní wọmi, ògo yín ò ní wọ́ ọ̀kàn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo àwọn tẹ́ ẹ gbà fún nínú ayé, mo fi bẹ̀ yín. Alhaji Saheed Òṣùpá, gbogbo tó ṣẹlẹ̀ yìí, ó yé Ọlọ́run, ó yé Ọlọ́run. Ó ti wà nínú àkọsílẹ̀ pé nǹkan báyìí máa ṣẹlẹ̀ ní àkókò báyìí, ní ìgbà báyìí. Wọ́n rántí ìgbà tí èmi àti Alhaji Oríyọmí Hamzat ti ríra, wọ́n ní àfáà súnà ó ti wà frustrated. Àwọn gan sọ fún mi, ẹ mọ̀ kọ́ ló ṣàánú ni. Gbogbo nǹkan yẹn náà ni mo pé kí n bá yín sọ, ni mo fi ń wá ọ̀nà láti wá bá yín sọ gẹ́gẹ́ bí bàbá àtọmọ, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mú mi wípé kí n bá yín sọ, ni mo fi ń pe Alhaji Oríyọmí Hamzat, mo fi ń pe Chief Sunday Igboho pé kí n tiẹ̀ wá bá yín sọ, tó yẹn náà mo máa ń sọ ẹ̀dùn ọkàn mi fún gbogbo ẹ̀. Ó yọ́ lọ́hùn, ẹ foríjì mi. Ẹnìkan kò force mi, fúnra mi ni mo wá ṣe fídíò apology. Alhaji Saheed Òṣùpá, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ dáríjì mi, ẹ foríjì mi, ẹ foríjì mi. Ṣé wá rí gbogbo ẹ̀yin Olúfimọ́ fans tẹ́ ń bínú, tẹ́ ń comment, tẹ́ ń ṣépè, ó yẹ kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀. Ìfẹ́ ní ṣe bá jọ wà ń bẹ̀ náà ni. Kálẹ̀ nìkan náà ló ṣe bẹ́ẹ̀ fún Alhaji Saheed Òṣùpá tó jẹ́ pé kìí ṣe mi, bí mi náà ṣe máa bínú, tí mo máa faraya, tí mo máa comment náà, yẹ kẹ́ mo ṣe máa ṣe fídíò náà tí mo máa ń dúró tán. Ó yé mi dáadáa. Bẹ́ẹ̀ ni, ẹ má bínú. Mo bẹ̀ ọmọdé, mo bẹ̀ àgbàlagbà, mo bẹ̀ ọkùnrin, mo bẹ̀ obìnrin, mo bẹ̀ yín ìyá, mo bẹ̀ yín bàbá, ẹ dáríjì mi, ẹ foríjì mi nítorí Ọlọ́run, nítorí Ọlọ́run, nítorí Ọlọ́run. Sheikh Jamiu Ajadi Sunusi, àmì Ọlọ́run, Ayatollah, bàbá, ẹ foríjì mi, ẹ dáríjì mi nítorí Ọlọ́run. Mo fẹ́ lẹ́dàá òbí tó bí yín, mo fi bẹ̀ yín. Mo fẹ́ lẹ́dàá màmá bẹ̀ yín. Mo fi ti bàbá tí wọ́n ṣẹ̀ papòdà, mo fi bẹ̀ yín. Kọ́nà bá tẹ́ wọn sáyẹ́ fẹ́ re, kọ́nà pàṣẹ wọn rẹ́ lágbára Ọlọ́run. Mo fi wọ́n bẹ̀ yín nítorí Ọlọ́run, ẹ dáríjì mi, ẹ dáríjì mi, ẹ dáríjì mi. Sheikh Jamiu Ajadi Sunusi, àmì Ọlọ́run, ẹ dáríjì mi, ẹ foríjì mi. Bẹ́ẹ̀ ni Sheikh wa Múríàdì o, bàbá ń Bàrígà, bàbá, ẹ dáríjì mi, ẹ foríjì mi, ẹ dáríjì. Mo mọ̀ pé mo ṣẹ̀yìn, bàbá Bàrígà, ẹ dáríjì mi torí Ọlọ́run. Mo fi ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, mo fi bẹ̀yìn, ẹ dáríjì mi. Bẹ́ẹ̀ ni bàbá wa Sheikh wa Akéwùgbà Gold, bàbá mi, ẹ ṣe gudugudu méje yàyà mẹ́fà lórí ọ̀rọ̀ yìí ipe kó lè parí pátápátá. Bàbá, lágbára Ọlọ́run Ọba, ilé àtọ̀nà yín kò ní dàrú, kò ní bàjẹ́ fún yín lágbára Ọlọ́run. Ẹ jẹ́ wọn mọ pẹ́pẹ́pẹ́pẹ́. Ẹ ṣé, mo dúpẹ́ bàbá, mo mọ̀ lóore. Bẹ́ẹ̀ ni Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, gbogbo ibikíbi tí wọ́n fi lè sẹ̀yìn nínú ọ̀rọ̀ yìí, mo mọ̀ pé mo sẹ̀yìn, bàbá, ẹ dáríjì mi, ẹ foríjì mi. Alhaji wa Oríyọmí Hamzat Òkìkí, bàbá, ẹ dáríjì mi, ẹ foríjì mi, ẹ foríjì mi. Bàbá Akọ́lá Olóòtú, lẹ́ẹ̀kan sí, ọmọ àdábánijà, bàbá, ẹ pẹ́ fún wa. Bàbá, ẹ dáríjì mi, ẹ foríjì mi. Lẹ́ẹ̀kan sí, Alhaji wa King Dr. Saheed Òṣùpá Olúfimọ Mátàgbàmọ́lẹ̀ àti gbogbo Olúfimọ fans worldwide, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi, ẹ dáríjì mi, ẹ foríjì mi nítorí Ọlọ́run àti tànábì. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.